One TV.
Hello, everybody. My name is Olufunke Akindele Bello, and you're watching Scene One TV YouTube channel. Here is your one-stop hub for African entertainment.
I'm not really happy the way you are treating that girl Esther now.
Ṣe girl, ṣe látẹnumọ́ báyìí, ṣe we have talked.
You think you can treat me like that and dump me? You fool!
I didn't do anything.
Don't lie, you did.
Shut up! Move it!
So move it. When you get to the station.
Kill me today!
Mama, Mama, wait, please.
You go kill me! You go kill me, Peter!
Here you get to watch the latest movies from Sing One Production, comedy, TV shows, latest news.
Ìwọ orí pọ́nrẹ́ ni ọ́. Ìwọ wá tẹnumọ́, I don't know you, I don't know you. You know me àbí you don't know me?
I know you.
Talk before I blow your head.
I know you.
Peace and progress of the town of Ayetoro.
That's right.
So if you're not subscribed, why don't you click on it? Subscribe now. Little secret, click on the bell icon so you get to know anytime there's a new upload.
Sing One TV.
Akúṣẹ̀lẹ̀ bọ́ọ̀sì Dàdánbàlì lẹ́sìn tó ṣe bẹ́ẹ̀ óyá ìwọ náà mọ̀ so ní kíkóyà panáko tó sùn ọmọ ìjọ yìí ọmọ ghetto bí ìjọba gan ẹ̀ ìjọ òótọ́. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ gbòó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí sílẹ̀ tí gan farakí ọmọjọ yìí Skoda lọ gbégi níkì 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 gan yarí ó sáré kò dorí mú àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko India ghetto àwọn bá mi àjàgbà wọ́n bá mi àjọrọ̀ wọn nàpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀ India ghetto yé wọn fọ̀rọ̀ síkú bí àgbà wọn dẹ̀mọ́ bí ológbò wọ́n ti kọ́pa sí ee. Èmi ọmọ ghetto, FC ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Yibo was born in the ghetto, bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto, màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ. Lefty ọmọ ghetto, ọmọ Ikó tó jọ ọmọ ghetto, màmá láyé tí onígẹ̀ má fi kẹ̀ ṣakọ sí mi, ṣótó ti bọ́ sí ohun ẹ̀ òkì tó ṣótó ti níkì má lọ Skoda tó ṣe bẹ́ẹ̀ panáko tó sùn máa wojú ẹ̀ tójú bẹ́ẹ̀ kó gbalẹ̀ ságbójú jọ ọmọ ghetto. Èmi ọmọ ghetto, Lefty ọmọ ghetto, sí ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Skoda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọ jọ yìí was born in the ghetto. Ẹni wọ́n gbé ọmọ lọ́mọ, ọmọ màmá ní màmá tó ń ju dilẹ̀kẹ̀ tí wọ́n lẹ̀, ọmọ bàbá ní bàbá tó ṣayé ìgboro ìbọn lójú kan yára fàyàjọ ìjọba ti rí Nikki, Lefty, Bọ́sì, Kódà ọmọ ìyẹ́wò ẹ má dúró wò fíìmù tó kù gan ni ẹni dúró wò Ó dọ́rùn mú lọ panáko tó sùn
Sáré kò ní wọ́n jọ. Ayé wọn wà bàjẹ́. Lẹ́wọ̀n.
tójú bẹ́ẹ̀ kó gbalẹ̀ ságbójú ṣe báwo ní ghetto ni ọ̀ bí ẹ kú jọ ẹni ò gbé àforíbalẹ̀ sọ́kò fún ẹ̀ balẹ̀ yàlájà lẹ́ẹ̀sì jọ lẹ́sìn time ó yá.
Ayé bàbá yóò.
Lẹ́sìn time ẹ kó wọn jáde, ẹ kó jáde lóṣù lóríṣiríṣi ó yá. Èmi ọmọ ghetto, Lefty ọmọ ghetto, sí ọmọ ghetto.
Ládùúgbò mi, ìyá.
Orí yanya yìí. Ayé yìí máa bàjẹ́. Tálẹ̀ yìí.
Ghetto, ọmọ jọ yìí was born in the ghetto.
Ọmọ yàyà.
Ṣẹ́lì àǹbọ̀. Bẹ́ẹ̀ni o, bàbá mi, ajá tó bá wọlé tẹ kó máa fẹ̀jẹ̀ wẹ̀ yìí o.
Ọmọ sì lélẹ̀ ò ṣe ìṣàjà tó bá wọlé tẹkùn ẹ̀kọ́ rárá. Àwọn ṣàràmọ́tà ló ń pa àwọn ọmọ yìí o.
Ẹ jẹjọ, ẹ bá mi gbà lọ́wọ́ wọn.
Lọ́wọ́ àwọn wo? Ṣé lórí ọ lọ́wọ́ àwọn ọmọ ikú mo ṣe ìyá ọmọ ikú ayé yìí? Kò sí yẹn o. Wà ìwọ lọmọ ẹlẹ́rù, ìwọ ló ń fẹ́rù ṣe kí ni ló fi ń ṣàkọ́ǹgbòrò.
Wọ́n wé o, lẹ́yìn wọn mọ̀. Àkẹ́kẹ́ tún sí. Ẹni dúró, ẹni dúró, ẹni wòrán lọ. Pẹ̀lú àwọn, pẹ̀lú àwọn, pẹ̀lú àwọn, ẹni fẹ́ dúró. Ìyá yìí.
Ọmọ mu tẹ̀lé lẹ́yìn o.
Ẹ ṣáà ni wọ́n, ìyá wọn. Ìjà yìí ẹ lọ. Ẹ lọ. Ẹ lọ. Ẹ lọ. Nínú wa. Ẹni sọ́rí rẹ̀. Òun wà. Ìjà yìí.
Ọmọ ayé.
Ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ̀ẹ́dẹ̀jọ́, má fi lé wọn lọ. Ṣé ìyẹn mọ́ sí mi náà ní? Wọ́n dẹ̀ tí wọ́n mi pé mi gbọ́dọ̀ wọ́n jáde. Ìgbà tí mo wọ́n náà já chain ẹ jọ, ẹ jẹ́ wá wọn lọ.
Wá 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 wá, dúró. Ṣé bátìrì ló fi ń sọ̀rọ̀ ni? Wo ọmọ mọ́ mi, sórí ibi torí wa ta dúró sí yẹn, ibẹ̀ ló ń pè ní bọ̀dá mẹtrasóni.
Ìtumọ̀?
Ìtumọ̀ bọ̀dá mẹtrasóni, ìtumọ̀ ni pé ó ṣàmọ̀ Nigeria Republic bó ṣe rí gẹ́rẹ́ sí Benin Republic, sẹ̀mẹ̀ bọ̀dá ti wà nìyẹn. A gbọ́dọ̀ kọjá orí omi yẹn. Tá a bá kọjá orí omi yẹn, torí àwọn máa ń jẹ lámà ó yẹn, àwọn máa ṣàkìtì yẹn tí wọ́n rí tó dúró yẹn, wọ́n ti ń bá tó bá gbá wa létí, tí wọ́n bá gbá wa létí, ọyún ò ní jáde létí wa. Baileys Irish cream òun ló máa jáde létí wa.
Wo nǹkan tó ń jẹ́ kó máa yí ẹni wípé sórí àwọn ọmọ okú ayé, àwọn ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ yẹn, àwa ló ń pè ní má ṣiṣẹ́ fowó, má ṣiṣẹ́ fúkú. Àwọn iṣẹ́ rìsàlásù oníṣẹ́, nítorí àwọn ọmọ tó ń wò yìí, àwọn ọmọ ṣiṣẹ́ rojú ló ń wò yẹn, àwọn ọmọ rẹ̀ ṣe ń bẹ̀bẹ̀.
Ẹ jọ̀ọ́, chain yẹn 100,000 ni. Ok, mo promise yín, tẹ́ bá bá mi rí gbà, máa fún yín ₦20,000.
Ìrẹ́gbẹ̀ tẹ́dí bíà fara ẹ balẹ̀. Sórí ìwọ náà, obìnrin ni ẹ. Angela Mao làwọn obìnrin tó dẹ̀ wà lọ́wọ́ yẹn náà, obìnrin bíi tiẹ̀ ni wọ́n. Ìwọ gan sáré kí ni kò sáré lọ tákù wọn. Tó bá tákù wọn, máa kú ẹ̀jẹ̀, á kú ẹ̀mí, á fún ẹ lẹ́rù ẹ̀. Sájẹ́ ń ṣe kí ni sáré délé lèmi, èmi ò ń ṣe sájẹ́ kú sógun. Ó ti yé ẹ.
Nǹkan tó ń sọ fún ẹ rèé, wọ́n sọ fún ẹ pé kí wọ́n kankan ṣe kí ni o ṣàkó spring sẹ́sẹ̀ kó tẹ̀lé wọn. Tó máa ń gbọ́ "Pack your slippers and run away." Eré tètè ní teku agé.
Ọmọ ayé ẹ̀yẹ tèrè tètè lẹ̀ ẹja àlọ́ mẹ́sì.
Ọkọ ẹ̀jẹ̀ jọ. Ọtí mi ò gbọ́dọ̀ mọ́. Tèmi bá mi. Oh God.
Ọmọ òde tó ń fẹ́ lu sóge ládùúgbò láre, ó wà ń dẹmọ bí ọmọ ọba Saudi.
Ọmọ, I say no fit try that kind thing again. For this kind of border, e no fit.
Owó tá a bá já lórí eléyìí lásán, fàájì unlimited ní tọ́sẹ̀ máa fi parí.
Ọ̀dà ọmọ ọkọ ṣá, àwọn tó wà ní láti mọ voice yẹn. Táwọn máa ṣọ́kọ̀ bóyá lè gbàgbé kí àwọn kọjá. Àjẹkọ̀ yín wọ́n pé SKB lọmọ ní pákó.
Àwọn wà lókè.
Ń gbọ́, kò ní dá fẹ́ni tí ò ní dá fún.
Ẹ jẹ́ ká ìbò December.
Bẹ́ẹ̀ kúrò àwọn ajá.
Àgbègbè ìwọ̀n wè.
Tá a bá jẹ, Ọlọ́run á mú wa.
Ọlọ́run.
Ẹ̀yin dependable daughter.
Kí ló wà ń flọ̀?
Ẹ wo bàbá lọ́wọ́ yìí, kò sí nǹkan kan flọ̀. Kọ́kọ́rọ́ gan òṣì.
Ó ti pa gbọ̀ngbọ̀n.
Lọ́wọ́.
Bàbá oní bàbá, ẹ wà. Ọmọ náà mọ̀ kàn.
Ìyá yín wà nílé.
Bàbá oní bàbá.
Ajé ìráyè.
Máa yẹ kó yọ ọmọ ìyá mi ní gbogbo Èkó yẹn, mi ò pé méjì.
Bàbá oní bàbá.
Bàbá oní bàbá.
Kò ní da fẹ́ tí ò ní da fún.
Láti January to December.
Bó ṣe wà nìyẹn. Máa mutí láyé ń bí. Bóyá wọn kì í mú lọ́rùn máa mutí láyé ń bí. Halo máa jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà wọ́n ti kú, wọ́n ti lọ́wọ́ mọ̀. Ọlọ́wọ́ máa jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà wọ́n ti kú, wọ́n ti.
Àyìnlá Ọmọwúrà.
Kábàáwí ọmọ tí ò gbọ́rọ̀ ó yẹ ká kọ́ ká kìlọ̀ fága tó ní fújì àwọn onítíátà tó forí jóná nílé òdù o. Òkú ọ̀run tó sọ pé orí níbi tí ọláyà mo fẹ́ bèrè ǹjẹ́ oré gúngún wákàjí mo jẹ́rìí ẹ̀gbọ́n mi Àyìnlá o bó bá fojú kàn ẹ́ níbikíbi akóṣẹkẹṣẹkẹ sẹlẹsẹ o afẹgbà sí ẹ lára wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kí a mọ̀ sàkọ́bọ̀ wí ọmọ tí o gbọ́rọ̀ ẹ kọ̀ọ̀kan.
Ọ̀dà náà ẹ fún wa ní àjàdí láwa.
Ó ní wọléwọlé arúfin ó kọ́ mọ babaláwo mọ yàrá. Wọléwọlé arúfin ó kọ́ mọ babaláwo mọ yàrá. Wọ́n bẹ wọléwọlé yẹn kò gbà o, wọ́n bẹ wọléwọlé yẹn kò gbà. Ohun tójú ẹ rí o ìwọ màmá ló wá lọ. Ohun tójú ẹ rí o ìwọ màmá ló wá lọ. Owó rí ìbátò gbà ló máa fa yẹn. Wọléwọlé kí ló rí mú tàwọn jẹ yàmùyàmù ní wọléwọlé kí ló rí tàwọn jẹ yàmùyàmù.
Bàbá 70.
Dead body, dead body, dead body get accident yéèpa. Confusion brain bọ́ọ̀nù yéèpa. Na double wahala for dead body and the owner of dead body. Double wahala for dead body. Double wahala for dead body. Dead body. Wọ́n la tún fẹ́.
Fún bàbá ní méjì mẹ́ẹ̀.
Mo wà lé fún yín.
Màá fi méjì tẹ̀lé kó lọ bẹ́ẹ̀.
Báwọn fi kọ́ sí i.
Ẹni pa mí kò possible. Aráyé ká má jà ká má jà o, aráyé ká má jà. Aráyé ká má jà ká má jà o, aráyé ká má jà. Èrè ló yẹ wá san mọ̀rí o, aráyé ká má jà ọlọ́yẹ. Aráyé ká má jà. Aráyé ká má jà, ó tún ti yá. Aráyé ká má jà. Aráyé ká má jà. Èrè ló yẹ wá san mọ̀rí o, aráyé ká má jà.
Bàbá oníwà àbíkan láti ń pè yín. Tó bá ń tiẹ̀ sínú igbó, ó yẹ kó máa tirẹ̀ sójú ọ̀nà ni, kó má bàa tirẹ̀ sí kòtò láì pé ọjọ́. Wọ́n tó ti wà ó falò tẹ́lẹ̀, ó tún fẹ́ mú nǹkan tára fún ẹ yìí. Àánú ẹ̀ ò ṣe mí, wàá kàn parẹ́ dànù.
Look at this moron. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tí mo bá tiẹ̀ mu ọtí yó, ṣé mo mu ọjọ́ orí mi mọ́ ni? Down. It's not your fault. An average human being has 12 million brain cells. 11,099,000 of yours are not functional. So I don't mind your altar. Ìwọ
ẹni ẹ ló wá yẹn.
Ọ̀dẹ̀, monkey, àbúrò gorilla, bastard.
Àbá oníbàbà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣọ́kọlù ni?
Ó sọ pé Jíbìkẹ́ ò ṣe dáadáa sóhun.
Ṣé nítorí ẹ̀ ló ṣe wá fọ́ flower vase mọ́lẹ̀ lójijì inú ilé?
Mommy, maybe she's not alright or something.
Jíbìkẹ́, watch your mouth.
Ẹ ẹ wá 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 wá, kí ló burú jù nínú nǹkan táàbúrò ẹ̀ sànsìn? Ṣé ìyàwó kan tó rí ẹ̀ pé ó lè wọnú ilé ìyá ọkọ ẹ̀ tádẹ̀ wò ṣùṣùṣù tó máa fọ́ flower vase mọ́lẹ̀ nítorí pé àbúrò ọkọ ẹ̀ ò ṣe dáadáa sí i?
Mọ́mi, kò sí nǹkan tó ṣàyọ̀mídé. Ó kàn ní anger problem ni.
Ah, ó better kẹ́ tètè mú wọn lọ sí ọ̀dọ̀ anger manager. Rubbish.
Ṣé ìwé náà rí?
Ṣe rí ilé ayé ẹ léde wàwúrò ẹ, ẹni tí ò gbójú sókè ìwé rí sórí bó ṣe sọ̀rọ̀ sí ẹ. Ìjọ wo ni àbúrò ẹ wú ẹ ṣùṣùṣù tó wú ẹ lójú tó sọ̀rọ̀ sí ẹ báyìí rí? Ìwọ náà wò ó, yẹ kó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe nǹkan tó dáa. Wo, ó jẹ́ ròore kó rò ó lẹ́ẹ̀mejì kó tó di pé o máa lọ fẹ́ ìyàwó bàṣẹ̀jẹ́ kan sílé, kó má di pé òun ló máa bà gbogbo nǹkan tó jẹ́ pé o ti kójọ tó máa bàjẹ́.
Mọ́mì, ó ti tó, ó ti tó.
Lémi kí n dákẹ́ ẹnu mi, ó ti tó mi.
Ẹ wò.
Ah, ìwọ ó jáde lọ àbí? Ọ̀dà kò burú. Tèmi ni wípé kọ́mọ Ọlọ́run má ṣáà lọ fún mi èṣù, nítorí òun àti bàbá ìyàwó ẹ̀ wọn ò lè jọ rẹ́.
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene One family, all you have to do is download the Scene One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Scene One TV. Scene One TV!
Nollywood at your fingertips.
Ayọ̀mídé, how are you? Ṣàlàfíà ni? Èlé ńkọ́?
Ah, Daddy. Ẹ káàbọ̀ sir.
Tọkọ tìyàwó.
Yes, sir.
Ẹ má sọ fún mi pé ẹ ti fẹ́ máa lọ o.
Bẹ́ẹ̀ni,
A ti lọ sir.
So quick.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀mídé, mọ́mí ńkọ́?
Àlàáfíà ni wà sir.
Ayọ̀mídé, tó bá délé, bá mi jíṣẹ́ fún mọ́mí. Sọ fún wọn wípé àwa ò kì í ṣe àmọ̀ èyí tó tọ́ má ṣe o. Ẹ jẹ́ ó di mímọ̀ fún wọn wípé ẹ̀yin ọmọlẹ̀ tí ìjà àmọ̀ yìí tí ìyá máa mú ṣe. Ṣé ẹ ti gbọ́? All right, okay.
Ayọ̀mídé.
Gbé fóònù ẹ̀ náà. Yanjú. Yanjú. Yanjú.
Ayọ̀mídé. Ayọ̀mídé. Ọkọ mi Àlàkẹ́. Ọmọ ológìdí apàṣà. Ọmọ bá aránmọ lásà tí ò dé títí alẹ́ adìkése. Kí ló tún dé?
Mommy, Yanjú is angry. Yanjú bínú sí mi, kò gbé fóònù mi.
Ojú ń bínú sí ẹ.
Mommy.
Kí ni ìwọ tún ṣe fún?
Èmi àti ẹ̀ lọ káàbúrò ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá. Nígbà tá a débi, àbúrò ẹ̀ ò ṣe dáadáa sí mi. Nígbà tó dẹ̀ wá lu ìbò, Mo máa ń send gift sí, mo máa ń pè all the time. Ìṣe ló kàn kì mí ṣàkàlábẹ̀, kò tiẹ̀ rán mi, ó kàn fún mi latitude. Bí mo ṣe bínú fọ́ flower vase lé wọn mọ́lẹ̀.
Èmi mọ̀ wípé Ọlọ́run ọba á kúkú gbàkóso. Jọ ọkọ mi, má sunkún mọ́, ṣùgbọ́n má sunkún. Ẹ yanjú dẹ̀ lè má bínú sí i. Ó lè jẹ́ wípé bóyá kò wà níbi tí fóònù ẹ̀ wà nígbà tí wọ́n ń pè ní òjẹ́ ògbé. Ṣé o rí nǹkan nísìn?
Yanjú, why tó gbé fóònù ẹ̀?
Mo ti fẹ́ débi ìtọ́ ni òṣìṣẹ́ kí n gbé fún mi.
Nǹkan tó jẹ́ kì í ṣe.
Ayọ̀ mi, má ṣe sùúrù. Ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. All right. Lọ́wọ́ ṣọ ẹ jẹ́ kí n gbé ẹ jáde. Lọ dress up, lọ dress up.
In the ghetto, tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee? Àbí mo jọmọ Germany? Má gbé súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi tí bá ti ń kí. Bàbá náà tí mo yarí bí abókí. Bọ́ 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 sí ń farakí. Tilẹ̀ tí gan farakí. Ọmọjọ Ibo Skoda lọ gbégi. Níkì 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 gan yarí. Ó sáré kò dorí mú. Àwọn lọmọ ghetto wọ́n ń ṣókò. India ghetto àwọn bá mi àjàgbà. Wọ́n bá mi àtọrọ. Ọ̀nà àpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀. India ghetto yé. Wọ́n fọ̀rọ̀ síkú bí àgbà, wọ́n dẹ̀mọ́ bí ológbò. Wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Ibo was born in the ghetto.
Mọ́mí, ẹ káàbọ̀.
Ilé ọkọ mi.
Ẹ ń bọ̀ ní Sùúrùlérè láti Kòròdú, ẹ ẹ̀ dẹ̀ pè mí. Ẹ bàbá mi kọ́.
Daddy ẹ ni mo wá pàdé ní ọ́fíìsì tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí sí Eric Moore. N bá ní kí n kúkú fi ẹsẹ̀ kan fi yọjú sí ẹ, àbí ṣé yẹn burú ni?
Ah, kò burú, kò burú. Ṣé ẹ náà wà dáadáa ṣá?
Ah, àlàáfíà ni, my dear, àlàáfíà la wà. Ilé ọkọ mi.
Yes, ma.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Ṣé gbogbo ẹ?
Good morning, ma.
Hey, how are you, my dear?
I just tell you I wan go market.
All right, okay, you can go. Uche, Don't forget the catfish.
Oga. Wow, ah, Oga, I no go forget it now.
Ah.
Yanjú. Eléyìí ò bára mu bíi máìlì ọ̀dẹ òmu níbi tí máìlì kẹfà ti parí síta olóyè ẹ̀kẹfà.
Mọ́mí, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ò yé mi.
Nǹkan tí mò ń sọ ni wípé ó yẹ kó ti fẹ́ yàwó kí ìyàwó ẹ̀ kó máa gbóúnjẹ fún ẹ jẹ.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Kí bójú má kọjú nítorí pé òun ṣì máa débẹ̀. Èmi àti Ayọ̀mídé gan àti ń sọ̀rọ̀ ń pa ẹ̀ gan.
Ayọ̀mídé. Ọmọ dáadáa ni. Ìwà ẹ̀dá wọn kọ́ ó sì gbẹ̀kọ́. Àmọ́ bájá ṣe rẹwà tó, irun kan ṣoṣo ló wà lára ẹ̀ tó fi dèwọ̀ fún mùsùlùmí láti jẹ. Wá yanjú, ṣé ìwọ ti gbàgbé ìbínú òdì tó máa ń bí ni? Tó wá jẹ́ pé òun ló sì fẹ́fẹ́.
Ẹ wo mọ́mí, ó ti ń try. Òun gan ti ń try láti control ẹ̀ gan sí yìí o. Yeah.
Kì í tán lára wèrè kó má rẹ́rìn músẹ́músẹ́ lẹ́ẹ̀kankan.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Ilé àtọ̀run ti wà tipẹ́. Tí bá ní mi ò fẹ́ Ayọ̀mídé mọ́ torí àléébù tó wà lára ẹ̀, aráyé á kọrin burúkú kì mí.
Wo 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 wo, wá wá wá, ìyẹn ni kò má sọ. Sórí, ìwọ má fetí sí nǹkan táráyé máa sọ. Nǹkan tó máa tẹ́ ẹ lọ́rùn, tó máa ṣe ẹ́ láǹfààní, òun ni mo fẹ́ kó dìmú, kì í ṣe nǹkan táwọn ọmọ aráyé máa sọ rárá. Look, my dear son, you don't marry a woman out of pity. Wo, ọjà ọ̀dájú ní ilé ayé. Ẹni tó bá lójú àánú kò lè ná kó jèrè. It's a fact.
Martin's Fields Anomaly album out now with smart hit Necessary. Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shiriri. Secure the Bags featuring Falz the Bad Guy. Judice. Show Me, and much more. Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today.
Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, má má fi ronú ṣe ra ilé ṣe. Mo jókòó síbẹ̀ láti fọjọ́ òun ronú, òun ò jẹun, òun ò ṣe nǹkan kan. Báwo ni jẹun jẹun? Ah!
Má worry.
Kó tún má worry ni wàá ṣe fúnra ẹ̀. Ṣé mo gbé nǹkan tó ń ṣe láti jọjọ́ inú yẹn? Wọ́n máa gbóúnjẹ fún ẹ, wàá ní wàá jẹ tó bá yá. Nísìnyí wọ́n tún sábà ń sin òtún dáhùn.
Kọ́yìnsọ́lá, kí ló dé?
Ayọ̀mídé, ọ̀rẹ́ ẹ̀ máa ní kàn yín. Àti jẹ́ta ló ti wà lọ́dọ̀ mi, bẹ́ẹ̀ ló ń ronú, kò jẹun, kò mú kankan. Adẹ̀bẹ́ títí títí pé kó take things easy, but kò gbọ́.
Ń gbọ́ Kọ́yìn, kí ló ṣẹlẹ̀? Tó kí ló ṣe?
Túndé ni ọ̀rọ̀ etí sú mi. Ó kàn ń burú sí ni everyday. Bó ṣe ń gbé dúdú ló ń gbé pupa. Ó kàn ń ṣèṣekúṣe kiri ni. And the funny thing is that people are talking about it. Ó ti sú mi. Ó ti sú mi, mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́.
Yéwándé, àbó ògbọ́ rẹ̀, ó lóun ò ṣe mọ́.
Burúkú ṣe ń sọ láti jọjọ́ nìyẹn. Mo ti sún, òun ò ṣe mọ́. Ó ti sùn, kò ṣe mọ́, kò jẹun o. Kò ṣe mọ́, kò mú tíì débi pé ó máa mú mu. In fact, tó bá máa sùn, aṣọ tó máa wọ̀ sùn ni. Kò dẹ̀ ṣe mọ́.
Look, Kọ́yìnsọ́lá, ṣé torí Túndé ń gbé obìnrin, ó ń ṣojú méjì, torí ẹ̀ ló ṣe ló ṣe mọ́? Igi yóò dá ayọ́kúrò ná, tọ̀hún ò dá ayọ́kúrò láàrò, ìgbà wo lọ̀bẹ wá fẹ́ jìnnà?
Àbí?
Ok, ṣebí torí ó ń ṣojú méjì ló ṣe lóòfẹ́ mọ́, àbí? Àbí? Ok, báwo ló ṣe sọ pé ẹni tó fẹ́ lọ bá ń ta yẹn kì í ṣojú mẹ́jọ ló ń ṣe? I keep telling you, sùúrù ló gbọ́dọ̀ máa ní pẹ̀lú ọkùnrin. Àwa obìnrin, sùúrù la gbọ́dọ̀ máa ní. Ìwọ ò ṣe try best ẹ kó máa hùwà dáadáa, kó máa ṣe àwọn nǹkan tẹ́ pé inú Túndé máa fi máa dùn, tẹ́ pé wọ nìkan ló máa máa fẹ́. Ó wá lóò ṣe mọ́. Tẹ̀tí ń bára yín bọ̀ how many years nsìn tó wá kó kẹfẹ́ ra yín sínú ilé, ó wá lóò ṣe mọ́. Ó fẹ́ kẹ́lòmíì gba ìyẹn bẹ̀ ni.
Òun ṣe náà. Mo dẹ̀ ní sùúrù náà.
You need to take it easy. Yewande, ṣé ò kí n bá sọ̀rọ̀ ni? You need to take it easy. Okay, èmi á lọ rí Túndé. Máa bá sọ̀rọ̀. I'm sure ó máa change. Yeah, ṣé àmọ́ pé pàdé mi ní Túndé, èmi àti àwa on a good level, so máa bá sọ̀rọ̀.
Kí ló ṣe rẹ́rìn jọ? Mi ò ṣe wọ́n, ó dẹ̀ rò ní ẹrú tiẹ̀ ti bá bẹ́ẹ̀ ṣe pé ní àwọn sóòsì.
Ṣé ọ̀rẹ́ ẹ ló ní kó wá bá mi sọ̀rọ̀?
Rárá o, èmi tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà ni. Wọ́n ní ẹni tó bá rí ẹni méjì tó ń jà tí ò gbìyànjú àti là wọ́n, ẹ̀sìn onítọ̀hún kò lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run.
Ayọ̀mídé, well, ó ṣe òkú àfọ̀rọ̀wérọ̀ lórí kó lè dáa.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Màá dẹ́ pè, màá bẹ̀, màá tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Dóò tèmi yé mi o. Mo dọ́gbọ́n fi àyàbámọ̀ sílẹ̀ ni pé tọ́rọ̀ ẹ bá ti lọ já mi jù sílẹ̀ ẹ́, kí ìrònú ẹ má tiẹ̀ pa mí. Nǹkan tó fà á tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe ni tí mo fi fi ọmọbìnrin kan pamọ́ sí kọ́nà tí mo tẹ̀ wá mọ̀ pé àwo máa lù sí lọ́wọ́.
Sunday, tí relationship bá máa last, it should be based on trust and love. Sórí, tí o bá nífẹ̀ẹ́ àìṣẹ̀tàn sólólùfẹ́, ó tún gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nú ẹ̀. Torí ò ní gbàgbọ́ nú ọ̀rẹ́ mi ló ṣe jẹ́ kó máa fi obìnrin kan pamọ́ tó ń fẹ́ sí kọ̀rọ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́ ẹ́ jẹ́ kí èrò mi lórí ẹ̀yin méjèèjì jẹ́ kó di mímú ṣẹ.
Ok o, kí wá lè rò ẹ báyìí o?
Well, èrò mi ni wípé kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọ̀rẹ́ mi bí mẹ́ta fún ẹ lẹ́ẹ̀kan ṣoṣo by this time next year.
Ok o, ìyẹn náà dáa.
Túndé, jẹ́ tètè máa lọ ṣáàjọ kó ro dáadáa.
Ẹ ṣe òkú àtúnṣe ẹ.
So much. God bless you.
Òkú àtúnṣe. All right ẹ.
Hi, darling. How you
Hey, what's up? How you doing? Mo wà pàjáde báwo lẹ́nu.
I'm looking stressed up. Kí ló dé?
Túndé, kí ni gbogbo rubbish?
No, take it easy. It's not like that.
It's not like what?
It's not like that.
Abi, it's okay. She's a lady. Okay. It's okay now.
Leave me.
Don't do this now.
Leave me.
Don't do this. It's okay. Ayọ̀mídé, Ayọ̀mídé, ó ti wá bá ìbínú ẹ̀ yìí débi pé wọ́n sọ ẹ́ dewúrẹ́, ó wá ń jìyà bọ̀ lábọ́ ọjà. Ah! Ọlọ́run ọba, irú ayé wo lè yí wá ìbáyìí?
Mummy, kò yé mi. Má ti bínú tán, má ti bà nǹkan jẹ́ kí tó mọ̀ nǹkan tí mo ń ṣe. Àbí fẹ́ dọ̀rọ̀.
Ó ti tó, ti tó, ti tó, má sunkún mọ́, má sunkún mọ́. It's okay, it's okay. Má kìí jọ. Kábíyèsí Elédùmarè, bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní ẹ̀yin ni alágbẹ̀dẹ ọ̀run tó ń rọ oníkálukú bó ṣe wù yín. Ẹ kí ló wá dé? Kí ló dé tẹ́ wá rọ ọmọ tèmi lórí inú fùfú ọmọ? Ah! Sorry, sorry, sorry. You'll be alright, okay?
Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto. Ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee? Àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí. Bàbá náà tí mo yarí bí abókí. Bọ́ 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 sí ń farakí. Tilẹ̀ tí gan farakí. Ọmọjọ Ibo Skoda lọ gbégi. Níkì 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 gan yarí. Ó sáré kò dorí mú. Àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko. India ghetto, àwọn ọba ní àjàgbà. Wọ́n bá ní àtọ́rọ́. Wọn náà pàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́gbọ̀. India ghetto yé. Wọ́n fọ̀rọ̀ síkú bí àgbà, wọ́n dẹ́mọ bí ológbò. Wọ́n ti gọba sí e. Èmi ọmọ.
Ibo was born in the ghetto. Bàbá oní bàbá born in the ghetto. Feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto. Màmá oní màmá born in the ghetto. Hustle in the ghetto, dance in the ghetto. Join together, wọ́n bí ọmọ lọ́mọ. Left tí ọmọ ghetto, ọmọ Ikó tó jọ ọmọ ghetto. Màmá láyé tí onígẹ̀, má fi gẹ̀ ṣakọ sí mi, ṣó tó ti bọ́ sí. Ohun ẹ̀ òkì tó, ṣó tó ti níkì. Má lọ skoda, stop ṣe bẹ́ẹ̀. Paná kó tó sùn. Máa wojú ẹ,